Ní fún orúkọ Olúwa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún pàṣẹ fún ọ̀sẹ̀ yìí. A sì ń gba Ọlọ́run gbọ́ pé bí a ti ń wọnú ọ̀sẹ̀ tuntun yìí, ohun gbogbo tí ọkàn wa ń fẹ́, ohun gbogbo tí ẹ̀dá wa ń béèrè àti tí ayé wa náà tó rọ̀ mọ́, ọ̀run yóò ṣe fún wa. Ní ọ̀sẹ̀ tuntun yìí, mo gbàdúrà lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ọwọ́ Ọlọ́run yóò dára fún ọ. Ẹ ṣáà ti kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé iye àwọn tó fẹ́ Olúwa, wọ́n rí Olúwa, wọ́n sì fi ayọ̀ lọlé. Bíbélì jẹ́ kó di mímọ̀ fún ọ wípé béèrè, a ó fi fún ọ, wá kiri, ó sì rí, kànlẹ̀kùn, ilẹ̀kùn yóò sì ṣí fún ọ. Mi sọ tẹ́lẹ̀ nípasẹ̀ fún ọ̀sẹ̀ tí ó ń bẹ̀rẹ̀ yìí pé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ pẹ̀lú, ó rí ire gbà. Ilẹ̀kùn ayọ̀ yóò ṣí fún ẹ, ilẹ̀kùn ọ̀sẹ̀ yóò ṣí fún ẹ, ìbùkún àti ìdùnnú yóò farahàn fún ẹ lórúkọ Jésù. Ìwọ tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, gbọ́ ọ̀rọ̀ Olúwa, kí Ọlọ́run kó fọwọ́ kàn, kí ìwòsàn pípé kó wọnú àgọ́ ara àti iṣan ara àti omi ara ẹ ní orúkọ Jésù, kó gba ìdáǹdè. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bíbélì wípé bí ọmọ kìnìún tiẹ̀ ń ṣe aláìní, ebi a sì máa pa wọ́n. Iye àwọn tó fẹ́ Olúwa, wọn kì yóò ṣe aláìní ohun tó dára. Lọ́sẹ̀ yìí, mo pàṣẹ fún ẹ, bó o ti ń jáde lọ, bó o ti ń lọ síbi ọjà, tó ń lọ síbi iṣẹ́ ẹ, lórúkọ Jésù, o ò ní ṣe aláìní ohun tí ó dára. Ohun tí ó dára yóò máa tọ̀ ọ́ wá lórúkọ Jésù. Wàá rí ìbùkún lórúkọ Jésù, wàá rí ohun rere gbà. Mo wá sọ tẹ́lẹ̀ sí ayé yín pé lọ́sẹ̀ yìí, ilẹ̀kùn ayọ̀ yóò ṣí. Gbogbo ilẹ̀kùn tó ti tì láti àwọn ìgbà tó ti kọjá lọ, lọ́sẹ̀ yìí kí ilẹ̀kùn náà kí ó ṣí. Bí o sì ti ń bá wa lọ nínú ìpàdé pàṣẹ fún ọ̀sẹ̀, ìbùkún yóò jẹ́ tiẹ̀, ayọ̀ yóò jẹ́ tiẹ̀, ó dẹni ìgbéga, ó sì dẹni àpọ́nlé. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bí a bá ti sọ pé ò lè kọjá ibi tó wà, mo pàṣẹ fún ẹ lọ́sẹ̀ yìí lórúkọ Jésù, ọ̀run gbé ẹ kọjá bẹ̀, ọ̀run gbé ẹ kọjá bẹ̀. Agbára ìṣẹ̀dá ẹ kò kọ́ àbọ̀dè. Iṣẹ́ rẹ lórúkọ Jésù lọ́sẹ̀ kò ní dìṣẹ́. Lórúkọ Jésù, ò ní rí àkóbá. Rìn nínú ayọ̀, rìn nínú ìbùkún. Agbára Ọlọ́run á ṣíji bò ẹ́, ó dẹni ńlá, ọ̀nà ẹ ó sì là. Jésù